Nírú àkókò tí ìlú tí nǹkan volatile, tí gbogbo ẹ̀ lè, kì í ṣe irú tó yẹ kó máa ṣe nìyẹn. Ìyà ti jẹ àwọn èèyàn ju gbogbo tí wọ́n ń ṣe lọ.
Owó yẹn ò circulate, kò sẹ́ni tó rí. Wọ́n lè sọ fún wọn máa condemn old one ní 31st.
Kó bá jẹ́ kí new one yìí kó circulate.
To me o, èmi ò tí ì rí, mi dẹ̀ tí ì ná báyìí.
Ṣùgbọ́n tó bá sọ pé wọ́n cancel ẹ̀ mọ́ wa lọ́wọ́, àwọn tó bá ti ní lé, bóyá wọ́n gbà bí irú ó kọ̀ lánìí sí, ṣé kò lọ dànù ní àtọ́ lọ sún.
Ó yẹ kí owó yẹn kó pọ̀ dáadáa kó tó di pé wọ́n sọ pé wọ́n cancel èyí tí ó wà tó jẹ́ old one.
Owó tuntun yẹn kò ì pọ̀, kò ì kárí àti ìrí gbà o. Èmi ṣàgbẹ́yọ kan lónìí lónìí.
1,000 yẹn la sì rí báyìí, a rí 500 díẹ̀ díẹ̀, a rí ₦200 lẹ́nu.
Ó ń tán lọ o, ó mà kù díẹ̀ kó pé ọjọ́ tí ìjọba àpapọ̀ dá láti kó owó náírà tí à ń ná lọ́wọ́ nílẹ̀ fi tuntun rọ́pò kó má ní í pẹ́ẹ́ pé. Ṣé ọjọ́ ní í pẹ́, ìpàdé kì í jìnnà. Ó dín ọjọ́ kan lónìí tí oṣù kínní tí a wí yìí yóò parí sí ọjọ́ 31, 31st, tí í ṣe déédé ọjọ́ tí Báńkì Àgbà ilé wa CBN dá láti fòpin sí gbígbà àti níná owó náírà ilé wa èyí tí à ń ná lọ́wọ́ yìí, tí wọn yóò sì fi owó náírà tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde rọ́pò. Tí a ò bá gbàgbé, a ó rántí pé ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022 tí ó kọjá yìí ní Báńkì Àgbà ilé wa CBN kéde rẹ̀ pé àwọn ó gbé owó náírà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbé e jáde ní ọjọ́ náà tí wọ́n kéde rẹ̀ ṣáájú. Owó tuntun ọ̀hún ni wọ́n ṣe àkójáde rẹ̀ ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022, tí wọ́n sì kéde rẹ̀ bákan náà pé òpin yóò dé bá gbígbà àti níná owó èyí tí à ń ná lọ́wọ́ yìí ní ọjọ́ 31 oṣù kínní ọdún 2023 tí a wà yìí. Onírúurú àríwísí, ìsọ̀rọ̀sí ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé bóyá ní Báńkì Àgbà ilé wa CBN yóò ṣe gẹ́gẹ́ bí ó ti wí, látàrí pé bóyá ni owó tuntun náà yóò kárí àwọn ènìyàn ṣáájú kí ọjọ́ 31 oṣù kínní ọdún 2023 tí wọ́n dá náà ó tóó pé.
Wọ́n máa extend ẹ̀, kò sí, kò possible. 31st yẹn ti súnmọ́ jù, torí tí CBN bá máa ṣe irú nǹkan báyẹn, at least banks yẹ kó ti máa fáwọn èèyàn ní new note yẹn. Àwọn old note yẹn yẹ kó ti máa kúrò ní, ó yẹ kó ti pọ̀ ní circulation báyìí. So 31st yẹn, mi ò feel pé ó lè possible.
New money ò tí ì ráńpà lọ́wọ́ wa. Bó sọ̀rọ̀ láti ìjọ́ tí mo ti ta ẹyọ kan, mo ti ní mo ti fi lọ rajà padà, kò tí ì wọ̀ mí lọ́wọ́.
Àwọn ènìyàn tilẹ̀ ń sọ pé owó tuntun náà ò tí ì tẹ àwọn lọ́wọ́. Ẹlòmíràn ní àwọn kò tí ì fi ojú rí i débi tí àwọn ó fi ọwọ́ kàn án. Látàrí àríwísí yìí ló mú kí àwọn ikọ̀ akọ̀ròyìnjọ wa kan kàn sí àwọn ènìyàn ní ìgboro láti mọ kí ni èrò aráàlú lórí owó tuntun náà. Èyí sì ni ohun tí àwọn ènìyàn ń sọ.
Kó bá jẹ́ kí new one yìí kó circulate.
To me o, èmi ò tí ì rí, mi dẹ̀ tí ì ná báyìí.
Ṣùgbọ́n tó bá sọ pé wọ́n cancel ẹ̀ mọ́ wa lọ́wọ́, àwọn tó bá ti ní lé, bóyá wọ́n gbà bí irú ó kọ̀ lánìí sí, ṣé kò lọ dànù ní àtọ́ lọ sún.
Colour tí wọ́n ṣe yẹn kò tiẹ̀ make sense, kò dáa. Owó yẹn ò dáa. Tí wọ́n bá ti fọwọ́ kan báyìí, omi fọwọ́ kan, ó máa ń ṣàn.
Ó ń ṣí, which means pé kò kì í ṣowó gidi.
Kì í ṣowó tuntun lélẹ̀ o, ẹ má ṣe mistake, kì í ṣowó tuntun o. Ọ̀dà ló change o. Gbogbo system ààrẹ ò yẹ kó wọ́n change ẹ o. Èèyàn tó wà bẹ́ẹ̀ náà ló wà bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kán tàn wá o. Wá yìí wọ́n yí mi sí o. Òdo mẹ́ta yìí náà ni o. So ẹ má jẹ́ wọ́n ṣowó tuntun, wọ́n kù ni.
Wọ́n máa ń reject ẹ̀, àwọn ẹlòmíì máa ń reject ẹ̀. Wọ́n máa lọ pa àwọn òfẹ́, àwọn òfẹ́ tẹ fáwọn olówó owó ti tẹ́lẹ̀ jẹ́jẹ́, àwọn òfẹ́.
Mo ná 500 fún customer, ó rò bí i ₦200 mo fún òun, because ìgbà tí mo fún ní change, òun ò tí ì pé. Mo ní à ẹ wo nǹkan tí mo fún yín, ó wà lóun rò bí i ₦200 ní ₦500 yẹn.
Wàyí o, láti fi hàn pé ìjọba àpapọ̀ nípasẹ̀ Báńkì Àgbà ilé wa CBN kò mú un léré rárá, bẹ́ẹ̀ ni wọn kò fi ṣe àwàdà pé wọn ó fòpin sí gbígbà àti níná owó náírà èyí tí à ń ná lọ́wọ́ yìí, Báńkì Àgbà ilé wa CBN ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí gbogbo ènìyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọn ó má ṣe dúró de ọjọ́ 31 oṣù kínní ọdún 2023 kí wọ́n ó tóó kó owó wọn lọ sí ilé-ìfowópamọ́ tàbí lọ sí ọ̀dọ̀ àwọn abánifowóránṣẹ́ fowópamọ́ POS. Àtẹ̀jíṣẹ́ ọ̀hún ló ti ń ṣe àwọn èèyàn ní hìn-ín, tí ó sì ti kó ọ̀pọ̀ èèyàn sínú hílàhílo. Àgbéyẹ̀wò àti ìbéèrè wa ni pé ǹjẹ́ owó tuntun náà lè kárí ṣáájú ọjọ́ tí ìjọba àpapọ̀ dá, tàbí báwo ni yóò ti rí bí ọjọ́ náà bá pé bá owó tí à ń ná lọ́wọ́ mọ́ ènìyàn lọ́wọ́?
Àmọ́ à ń gbọ́ níròyìn nínú tuntun tí wọ́n kó pé fake ni ẹ̀gá tó ti jáde. Bóò làwọn àyà arúgbó ìgbó ṣe wá dànù.
Àwọn èèyàn máa gba counterfeit owó yẹn gan, so ó máa affect èèyàn, àwọn èèyàn ọlọ́jà yẹn, so cause wọn ní dààmú. Irú àwa tá a sì young díẹ̀ báyìí, a sì lè dààmú yàtọ̀.
Fake ẹ̀, ó máa easy láti ṣe síta.
Inú mi máa dùn tí federal government tán bá lè ṣe kí ni, tán bá lè shift time yẹn, tán bá lè shift ẹ̀ síwájú, and tán bá dẹ̀ insist wípé ohun táwọn máa ṣe náà nìyẹn, kò sí tí àwa fẹ́ ṣe o, ju pé kí everybody náà tí wọ́n ní old note yẹn tán ní lọ́wọ́, kí kálukú mọ bọ́n ṣe máa ṣe kí ni, bá ṣe máa lọ submit ẹ̀ sí bank, tá dẹ̀ máa gba new note yẹn jáde.
Mo believe pé 31st kò lè possible because number one, kò tíì sí circulation. Me personally, mi ì tíì rí, and mo dẹ̀ ti lo ATM for like maybe four or three times nínú oṣù yìí, kò tíì máa dispense. So ní circulation, mo believe pé ibi tó ti yẹ kó bẹ̀rẹ̀ nìyẹn, from ATM machines. Ó yẹ kó ti máa fáwọn èèyàn láwọn owó yẹn, then ó yẹ kó ti wà náà ní bóyá ọjà kan fi ṣe change or níbi POS náà. So I don't think 31st of this month máa possible.
Àkọ́kọ́, kò lè, Ọlọ́run ní jẹ́ ká rí láburú àdẹ̀ní kò ní kò ṣe dáadáa. Since àwa náà àti rí memo already, so kò cost wa anything láti lọ sínú bank ká dẹ̀ change ẹ̀. Nínú àsọ tó wá, tá a bá ti lọ sí bank tó ti fún wa ní old note yẹn padà o, kò sí tó fẹ́ mú expire mọ́ wa lọ́wọ́ náà.
Ah, máa ṣépè, máa ti ṣépè jù tó bá ka mọ́ mi lọ́wọ́. Bí ó bá ká 1,000 mọ́ mi lọ́wọ́ náà, máa ṣépè jù kó má ka mọ́ mi lọ́wọ́ ni.
By my own personal assessment, tẹ́mi gan fojú ara mi rí lẹ́nu ìgbà tí mò ń gbà á, mo rí mi rí bí owó gidi. Ó fúyẹ́, ó ṣe gbogbo nǹkan ló fi ní deficiency, ló fi ní àléébù tó kù díẹ̀ káàtó. Bóyá jẹ́ pé gbogbo property China, wọ́n máa ń lighter even in weight. Bóyá ìyẹn, bóyá China wọ́n ti lọ print owó wá ní o, kò yé wa. Ṣùgbọ́n by my assessment, nírú àkókò tí nǹkan volatile, tí gbogbo ẹ̀ lè, kì í ṣe irú tó yẹ kó máa ṣe nìyẹn. Ìyà ti jẹ àwọn èèyàn ju gbogbo tí wọ́n ń ṣe lọ. Kí ẹ̀mí Ọlọ́run kó bá wa bà lé wọn.
A tún wá fẹ́ bẹ̀ àwọn ìjọba wa, tó bá máa ṣe nǹkan, gbogbo wa náà, aráàlú náà ni gbogbo wa. Ìtẹ́ ṣe yìí sí yìí, ẹ seek opinion, owó ti jáde, kò circulate. Gbọ̀ngbà tó fẹ́ ṣòwò yẹn náà, ká ní wọ́n seek opinion àwọn aráàlú náà, àwa náà la máa ná. Àwa náà bá ní one or two things. Irú owó yẹn sì, wọ́n kọ́ print díẹ̀ síta kí wọ́n fi ṣe interview fún àwọn èèyàn. Ṣé ti yé yín pé eléyìí o, bó ló tún ṣe rí? Ṣé ti yé yín? Interview tó bá ṣe yẹn, táwọn èèyàn bá sọ, òun náà máa da. But eléyìí wọ́n ti ṣe tán, wọ́n wá ní ṣó ṣe kinní kan, ó da, is okay, but kọ́kàn jẹ́ kó circulate, wọ́n tó kó the old one kúrò nílẹ̀.
Ìròyìn gbéyẹ̀wò ló ń dé sétí ìgbọ́ yín àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélukára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípasẹ̀ comment yín lórí ìkànnì wa Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.